Wẹ́rẹ́ báyìí làṣírí ohun tó ṣẹlẹ̀ láàrin Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti gómìnà àná nípínlẹ̀ Kaduna, Mallam Nasir El-Rufai, lásìkò tí wọ́n ṣèpàdé lọ́jọ́ Ìṣẹ́gun, ìyẹn ọjọ́ Tusidee ọ̀sẹ̀ tó kọjá yìí, ló mà lù síta. Bẹ́ẹ̀ ni wọ́n ní El-Rufai gbéná wojú Tinubu lọ́jọ́ náà, tó jẹ́ kó mọ̀ pé òun kò nífẹ̀ẹ́ sí ipò mínísítà tó fún òun mọ́, tó sì padà kéde pé òun kò lè gbà kẹ́nikẹ́ni ṣe bàbá àṣàlẹ̀ ní òun lórí níbi tó ń bá ọ̀rọ̀ òṣèlú òun dé lásìkò yìí. Ẹ ó rántí pé lọ́sẹ̀ tó lọ lọ́hùn-ún ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà náà kọ̀ láti fòǹtẹ̀ lu El-Rufai àtàwọn méjì míì, ìyẹn Sẹ́nẹ́tọ̀ Abubakar Danladi láti ìpínlẹ̀ Taraba àti arábìnrin Stella Okotete láti ìpínlẹ̀ Delta fún ipò mínísítà, nítorí tí wọ́n láwọn agbófinró, pàápàá àwọn ọ̀tẹlẹ̀múyẹ́, wọn ò fòǹtẹ̀ lù wọ́n, tí ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà, Sẹ́nẹ́tọ̀ Godswill Akpabio, sì kéde pé àwọn kọ́ làwọn kò fòǹtẹ̀ lù wọ́n o, àti pé bí àwọn agbófinró àti iléeṣẹ́ ààrẹ lábẹ́ Tinubu bá ti ní káwọn fòǹtẹ̀ lu El-Rufai àtàwọn méjì tó kù, kíákíá làwọn yóò ṣe bẹ́ẹ̀. Níṣẹ́ lọ̀rọ̀ yìí mà dariwo ńlá, tó sì jẹ́ pé lọ́jọ́ Tuesday ọ̀sẹ̀ tó kọjá yìí ìní Tinubu tó jẹ́ pé El-Rufai ló fẹ́ yàn gẹ́gẹ́ bí mínísítà ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná tẹ́lẹ̀, kódà tí El-Rufai ti ń ṣiṣẹ́ lọ lábẹ́lẹ̀, ló ṣèpàdé pẹ̀lú El-Rufai nínú ìjọba l'Àbújá lórí ọ̀rọ̀ náà. Nínú ìpàdé náà, kàyéfì ńlá ni wọ́n ló jẹ́ fáwọn tó wà níbẹ̀ nígbà tí wọ́n ní El-Rufai sọ fún Tinubu pé ìwà àbòsí ló hù pẹ̀lú bó ṣe ń díbọ́n bíi pé kò mọ ohunkóhun nípa báwọn aṣòfin kò ṣe fòǹtẹ̀ lu òun o. Wọn ló jẹ́ kó di mímọ̀ fún Tinubu pé òun mọ̀ pé àwọn kàbá rẹ̀ ni kò fẹ́ kóun ṣiṣẹ́ nínú ìjọba ẹ̀, tí wọ́n sì ló sọ fún Tinubu pé bó bá fẹ́ kóun ṣe mínísítà lóòótọ́, ó ní agbára láti pe àwọn aṣòfin pé kí wọ́n fi òǹtẹ̀ lu òun, ṣùgbọ́n tí Tinubu ò ṣe bẹ́ẹ̀. Nígbà tí wọ́n ní Tinubu gbọ́ ọ̀rọ̀ El-Rufai yìí, níṣe ni wọ́n ló bẹ́ẹ̀, wọ́n ní kó fún òun ní ọjọ́ kan láti ṣèwádìí ohun tó ṣẹlẹ̀ tí àwọn agbófinró kò fòǹtẹ̀ lù, ṣùgbọ́n tí wọ́n ní El-Rufai dáhùn pé òun kò bá ṣiṣẹ́ mọ́ o, tí wọ́n sì ló fa kọmíṣánná rẹ̀ lásìkò ìjọba ẹ̀ ní Kaduna, ìyẹn Ọ̀gbẹ́ni Jafaru Ibrahim Sani, sílẹ̀ fún Tinubu pé òun fà á sílẹ̀ láti rọ́pò òun. Àwọn tó mọ̀ sí ìpàdé yìí, wọ́n tú àṣírí fún tẹlifíṣàn Yorùbá Tòótọ́ pé El-Rufai sọ fún Tinubu pé orí Jafaru náà pé bíi tòun, àti pé òun fẹ́ lọ kàwé lókè òkun láti gba oyè ọ̀mọ̀wé, ìyẹn doctorate degree, tí ìyẹn kò sì túmọ̀ sí pé òun kò ní ṣàtìlẹ́yìn fún ìjọba Tinubu rárá. Lẹ́yìn ìpàdé yìí ìní El-Rufai ṣe ìfọ̀rọ̀wérọ̀ kan lédè Haúsá, èyí tó ti dọ́gbọ́n yẹ̀yẹ́ Tinubu, tó sì fojú hàn pé tirẹ́là ti gba àárín wọn. Nínú ọ̀rọ̀ tí El-Rufai sọ náà ní èdè Haúsá, ṣùgbọ́n tá a tú sí Yorùbá, ni pé mo sọ fún Tinubu pé mi ò bá ṣiṣẹ́, òun ló ń bẹ̀ mí pé kí n bóun ṣiṣẹ́ dandan. Ó tó ìgbà 10 tó fi wá bẹ̀ mí pé kí n bóun ṣiṣẹ́. Wàláì tàláì, mo fi àlá búra, mi ò lè gbà kéèyàn kankan jẹ́ bàbá àṣàlẹ̀ fún mi o. Kò ń ṣerú àsìkò lẹ́nìkan máa jẹ́ bàbá àṣàlẹ̀ fún mi. Mo ti tóbi kọjá yẹn. Níṣẹ́ láriwo ńlá sọ, tọ́rọ̀ yìí sì ń jà rìnrìn láàrin àwọn Haúsá, nítorí tí ọ̀pọ̀ nínú wọn ń sọ pé ìwà ìmoore ni Tinubu sí El-Rufai pẹ̀lú ipa tó kó lórí bó ṣe di ààrẹ. Wọ́n tiẹ̀ ní El-Rufai sọ fáwọn tó súnmọ́ pé ọ̀pọ̀ àwọn mínísítà tó lẹ́bọ lẹ́rù làwọn aṣòfin fòǹtẹ̀lù tí àwọn agbófinró kò gbégi dínà wọn, ṣùgbọ́n tó jẹ́ pé lórí tòun lọ̀rọ̀ ti yí padà. Wọ́n ní El-Rufai mú àpẹẹrẹ gómìnà Kánò àná Abdullahi Ganduje àti Akpabio wá fún rẹ̀. Wọ́n ní pẹ̀lú báwọn méjèèjì ṣe lẹ́bọ lẹ́rù tó, Tinubu rí i dájú pé ó sọ wọ́n di alága ẹgbẹ́ òṣèlú APC àti ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà nítorí pé ó nífẹ̀ẹ́ wọn, ṣùgbọ́n tí kò lè ṣe bẹ́ẹ̀ fún òun. Kódà wọ́n lẹ́rùfáì tó sọ fáwọn tó súnmọ́ pé lásìkò tí Ọbásanjọ́ yàn òun gẹ́gẹ́ bíi mínísítà lọ́dún 2003 tí àwọn sẹ́nítọ̀ kò fẹ́ fòǹtẹ̀ lu òun nítorí èdè àìyedè tó wà láàrin àwọn, fúnra Ọbásanjọ́ ló dá sí ọ̀rọ̀ náà tí wọ́n fi sáré fòǹtẹ̀ lu òun nígbà náà, tó sì ní èyí ni ó yẹ kí Tinubu ṣe, ṣùgbọ́n tí kò ṣe. Ẹ ó sì rántí pé ọ̀tá ńlá ni Tinubu àti El-Rufai jẹ́ o. Kódà tí El-Rufai sọ lásìkò ayẹyẹ ọjọ́ ìbí gómìnà tẹ́lẹ̀ lọ́sùn, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, lọ́dún díẹ̀ sẹ́yìn pé bó tilẹ̀ jẹ́ pé Arẹ́gbẹ́ṣọlá àti Tinubu súnmọ́ ara wọn púpọ̀, ṣùgbọ́n òun kò gba ti Tinubu rárá ní tòun. Yàtọ̀ sí èyí, El-Rufai tún wá sí Èkó lọ́dún díẹ̀ sẹ́yìn, tó sì ń ba Tinubu jẹ́ pé òun yóò kó àwọn ará Èkó lọ́gbọ́n tí wọn yóò fi gba Èkó kúrò lọ́wọ́ ẹ̀, tí wọn yóò rẹ́yìn rẹ̀ gẹ́gẹ́ bí bàbá àṣàlẹ̀ òṣèlú. Lọ́dún 2021 ní El-Rufai tó dọ́gbọ́n yẹ̀yẹ́ Tinubu nígbà tó ní pẹ̀lú bóun ṣe jẹ́ ọmọ ọdún 62, òun ti dàgbà jù fún ipò ààrẹ, èyí tó fi ń dọ́gbọ́n sọ̀kọ̀rọ̀ sí Tinubu tó fẹ́ súnmọ́ 70 ọdún nígbà náà. Ṣùgbọ́n o, lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ìkọlù ọkọ̀ rélùwéè lójú ọ̀nà márosẹ̀ Àbújá sí Kaduna èyí tó ṣẹlẹ̀ lóṣù kẹta ọdún tó kọjá, tí Tinubu fagilé ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀ láti ṣàbẹ̀wò sí El-Rufai ní Kaduna, ìní El-Rufai ti bẹ̀rẹ̀ sí ní ṣàtìlẹ́yìn fún Tinubu. Ṣùgbọ́n tí El-Rufai padà jẹ́wọ́ láìpẹ́ yìí pé nítorí tí olùdarí ẹgbẹ́ tó ń jà fẹ́tọ̀ọ́ mùsùlùmí ní Nàìjíríà, ìyẹn Muslim Rights Concern, MURIC, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Ishaq Lákì Akíntọ́lá, tó wá bẹ̀ òun pé káwọn ṣàtìlẹ́yìn fún Tinubu nítorí ẹ̀sìn Islam àti nítorí táwọn Kìrìsìtẹ́nì rẹ́ àwọn mùsùlùmí jẹ nílẹ̀ Yorùbá àti lápá gúúsù Nàìjíríà.
Ló jẹ́ kóun gbà láti ṣàtìlẹ́yìn fún Tinubu. Ní báyìí, El-Rufai ó ti kúrò ní Nàìjíríà o, ó ti gba òkè òkun lọ, tó sì jẹ́ kó di mímọ̀ pé òun kò lè jẹ́ kí ẹnìkankan ṣe bàbá ìsàlẹ̀ fóun o. Òun ti tóbi, òun ò sì lè ṣe mínísítà Tinubu mọ́, nítorí rí i pé àwọn tó súnmọ́ Tinubu yẹn, àwọn kàbá ẹ̀, àwọn ló wà nídìí bí wọ́n ṣe fòǹtẹ̀ lòun, wọ́n fẹ́ yẹ̀yẹ́ òun ni, tí Tinubu náà tóun náà sì mọ̀ sí.